Ojúmọ́ ire ni, àní ojúmọ́ ire ni, ilẹ̀ tó má wá lónìí ojúmọ́ ire ni o. Lágbára lọ́wọ́ Elédùmarè, ojúmọ́ ire ló máa máa mọ́ wa. Lórí ètò Ojúmọ́ Ire la wà báyìí. Gbogbo àkókò tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé, àní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí ni mo ti ń kí yín pé a kú dédé àsìkò yìí. Mo kí yín nílà oòrùn, mo kí yín níwọ̀ oòrùn, mo kí yín ní gúúsù, mo kí yín láríwá, mo kí yín ní gbogbo ibi tí ojúmọ́ mọ́dé. Òní ọjọ́bọ̀, ire gbogbo kó máa bọ̀ sọ́ọ̀dẹ̀ wa, ire gbogbo kó bọ̀ sílé wa, ire gbogbo kó bọ̀ sí wa lọ́wọ́. Lágbára lọ́wọ́ Elédùmarè, àwa ní mórí búṣọ ẹnu, àní ṣàwúre lẹ́yìn gbèsè. Lórí ètò Ojúmọ́ Ire la wà, níbi tá a ti ń mú wá fún yín onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀há èyí tó dìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, jákèjádò orílẹ̀‐èdè wa Nàìjíríà ni o, àní nílé lóko, gbogbo ìròyìn èyí tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí láwọn máa mú wá fún yín lórí ètò Ojúmọ́ Ire. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, àríkí ọmọ àfìjà sínú pètè ẹ̀rín, àfẹ̀bí sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fà ìjẹ tẹ́ ẹ lọ́rùn, torí tí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkí ọmọ ajó má níwòrán, mo tún ti lété ń bọ̀ sórí àpèrè ètò lónìí. Ìbàràpá ni mí, ọmọ àfi bàràpìlẹ̀ ọ̀rọ̀ tapá titan ìrúwà òjòkó, agbe dúdú orí òkèlè, àkùkọ gàgàrà kíkọ lérúwà o, agbe ní dájà wa. Mo ní kẹ́ ẹ mú kàlẹ̀ towó, ẹ mú kàlẹ̀ tọmọ, ẹ mú ta ẹ̀kú tí ṣe baálé ọ̀rọ̀, kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ìròyìn ọ̀hún, torí mo tún ti kó o dé lóní ràbájì gan àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fìín. Nínú ìwé ìròyìn The Punch ni mo kọ́kọ́ nawọ́ gan ilé yìí. Ọwọ́ ọlọ́pàá tẹ ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn tó fipá bá èrò tó gbé ṣe yùnkẹ́yùnkẹ́. Ojú olè rèé ni ìròyìn eléyìí ń sọ nínú ìwé ìròyìn The Punch. Ẹ wá wo ọmọkùnrin ọdún 21 tó jí ọkọ̀ ọ̀gá rẹ̀ tó jí ìta láti sá lọ sílùú òyìnbó. Kàyéfì ńlá o, òkú akẹ́kọ̀ọ́ méjì rèé ní ìhòòhò gelete nínú hostel nípínlẹ̀ Kwara. Ìwé ìròyìn The Punch ló kọ láàárọ̀ yìí, èmi kàn ká ní o. Àwọn ọmọ gànfẹ́ ti ya wọ àdúgbò kan lábúlé Ẹ̀gbá nípínlẹ̀ Èkó, ojoojúmọ́ ni wọ́n ń digunjalè níbẹ̀. Ìwé ìròyìn The Punch ló jẹ́ àmọ̀ láàárọ̀ tòní. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ti bá ọkùnrin kan tí wọ́n ní òun ló pa ọ̀rẹ́ rẹ̀. Nínú ìwé ìròyìn The Punch láti rí i kà láàárọ̀ yìí. Ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Èkó ti ju awakọ̀ kan sí àhámọ́ nítorí pé ó jí ẹgbẹ̀lẹ́mùkú owó tó tó mílíọ̀nù 5.5 náírà. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọwọ́ ọlọ́pàá tẹ ọlọ́kadà ní ìpínlẹ̀ Ògùn èyí tó fipá bá èrò tó gbé ṣe yùnkẹ́yùnkẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti fọwọ́ ṣìkún òfin mú àwọn ọkùnrin méjì tí kan jẹ́ Emmanuel Thompson tí kejì sì ń jẹ́ Joshua Godwin látàrí bí wọ́n ṣe gbìmọ̀pọ̀ bá ọmọbìnrin ọdún 18 kan lò pọ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ nínú ọ̀rọ̀ tó fi léde lánàá fún àwọn oníròyìn lọ́jọ́rú Wednesday. Abímbọ́lá Oyèyẹmí ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday lọ́wọ́ ọlọ́pàá tẹ àwọn ọ̀daràn ọ̀hún nígbà tí wọ́n mú ẹjọ́ wọn lọ ságọ̀ọ́ ọlọ́pàá tó wà nílùú Ògìjò ní Ìkòròdú. Ẹni apalára tó lọ́ọ́ fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá ọ̀hún sọ pé òun wọ ọ̀kadà láago 8 òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun nílùú Ògìjò. Báwọn ṣe ń lọ lọ́gán ni ọ̀kadà náà tún gbé èrò mìíràn èyí tó jẹ́ ọkùnrin pẹ̀lú òun. Kíá ọlọ́kadà ti yà kúrò lọ́nà ibi tóun mọ̀, tí èrò kejì tó wà lẹ́yìn òun sì bẹ̀rẹ̀ sí ní dúnkòokò tó ń dún màhúrú màhúrú pé bóun bá ké pẹ́rẹ́ tàbí tóun pariwo, pípa làwọn ò pa òun o. Kò pẹ́ kò jìnnà ni wọ́n gbé òun délé kan tóun ò mọ̀, tí àwọn ọkùnrin méjì mìíràn sì ti ń dúró dè wọ́n níbẹ̀. Gbogbo wọn pátá ni wọ́n sì fi ipá bá òun ṣe yùnkẹ́yùnkẹ́. Ní kété tí ìròyìn ọ̀hún dé àgọ́ ọlọ́pàá ní ọ̀gá ọlọ́pàá Ògìjò nílùú Ìkòròdú, ìyẹn CSP Ọ̀nàtúfẹ̀ Umoh, ti gbé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ dìde tí wọ́n sì rí àwọn méjì mú ṣìnkún. Kódà.
Àwọn méjèèjì ti ń kà bí àjẹ́ tó yíwọ́ fún. Ẹ̀wẹ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Lánrè Báńkọ́lé ti ní kí wọ́n máa kó wọn lọ sákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Ògùn ní Eléwéran, kí wọ́n sì rí i dájú pé àwọn rí àwọn méjì tó kù mú kí gbogbo wọn lè dìjọ fimú kàtà òfin. Ojú olè rèé, ẹ wá wo ọmọkùnrin ọdún 21 tó jí ọkọ̀ ọ̀gá rẹ̀ láti sá lọ sí ìlú òyìnbó. Nínú ìwé ìròyìn The Punch láti rélé ìka o, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ wọ́n ti nawọ́ gan ọmọkùnrin kan ọdún 21 torúkọ rẹ̀ ń jẹ́ Temple Samuel fún bó ṣe jí ọkọ̀ Lexus ES 330 èyí tó jẹ́ tọ̀gá ẹ̀. Àwọn ọlọ́pàá RRS ló fọwọ́ ṣìkún òfin mú un gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe fi léde, ìyẹn Benjamin Hundeyin. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ pé wọ́n ráwọ́ tó Samuel àtàwọn akẹgbẹ́ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lágbègbè Ọgbà lẹ́kọ̀ọ́, tí kan jẹ́ Benjamin Bassey, ọmọ ọdún 32 ni. Ìkejì ń jẹ́ Chukwuemeka Okorie, ọmọ ọdún 29 ni. Ẹnì kẹta wọn ni Joshua Agboche, ọdún 37, táwọn mẹ́tẹ̀ẹ̀ta dìjọ gbìmọ̀ pọ̀ láti ta ọkọ̀ náà. Ọ̀daràn ọ̀hún tó jí ọkọ̀ yìí ni wọ́n ló ń bá ọ̀gá rẹ̀ ṣiṣẹ́ ní ibi tí wọ́n ti ń fọ ọkọ̀ tá a mọ̀ sí car wash tó wà ní Ẹgbẹ́dá ní ìlú Èkó. Ibẹ̀ ló ti wa ọkọ̀ náà jáde lóru pẹ̀lú iPhone X àti iPhone 13 tó jẹ́ tọ̀gá ẹ̀, tó sì tún fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí jí owó tó jẹ́ ẹgbẹ̀rún 75,000, 75,000, kúrò nínú àpò ìfowópamọ́ ọ̀gá rẹ̀. Ọ̀daràn ọmọ náà ti ń kà bòròbòrò bí àjẹ́ tó yíwọ́ fún lágọ̀ọ́ àwọn ọlọ́pàá. Ó ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́ o, torí òun fẹ́ẹ́ fi owó náà lọ sílùú òyìnbó ni, torí pé Nàìjíríà mòoru gidi báyìí. Àmọ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Abiodun Alabi pàṣẹ pé kí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ máa lọ sí pàǹtí fún ìwádìí tó gbópọn kí wọ́n tó mọ irú ìjìyà tó tọ́ sóun àtàwọn akẹgbẹ́ rẹ̀. Kàyééfì ńlá o, òkú akẹ́kọ̀ọ́ méjì rèé ní ìhòòhò gelete nínú hostel nípínlẹ̀ Kwara. Ìwé ìròyìn The Punch ló kọ láàárọ̀ yìí, èmi kàn ká ní o. Àwọn akẹ́kọ̀ọ́ méjì tí wọ́n jẹ́ olólùfẹ́ nílé ẹ̀kọ́ gíga fásitì ìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara State University, torúkọ àwọn akẹ́kọ̀ọ́ náà jẹ́ Tóbilọ́ba Daniel àti Arẹwà Àbáyọ̀mí ni wọ́n bá òkú wọn ní ìhòòhò ọmọlúàbí. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé Daniel àti Àbáyọ̀mí ń kàwé fún ìdánwò tó ń lọ lọ́wọ́ nílé ẹ̀kọ́ wọn ni o. Àmọ́ ọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí àwọn akẹgbẹ́ wọn kò rí wọn ní yàrá ìdánwò lọ́jọ́ kejì. Kódà wọn ò tiẹ̀ yọjú sínú ọgbà ilé ìwé rárá. Èyí ló mú àwọn akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn wá wọn lọ, tí wọ́n sì bá òkú àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì ní ìhòòhò ọmọlúàbí lórí ibùsùn wọn. Lọ́gán làwọn alákòóso ilé ẹ̀kọ́ náà ti fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí lánàá òde yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara SP Òkèsanmí Àjàyí fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ pé ìròyìn ti tẹ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ní báyìí. Kò tí ì sí pàtó tàbí pàtàkì ikú tó pa àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì náà, àmọ́ ìwádìí ń lọ lọ́wọ́ lọ́wọ́ ní alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara bá oníròyìn sọ. Ìwé ìròyìn The Punch ló kọ eléyìí náà, èmi kàn ká ní o. Àwọn ọmọ gànfẹ́ ti ya wọ àdúgbò kan lábúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó. Ojoojúmọ́ ni wọ́n ń digunjalè níbẹ̀. Àwọn onílé, oníléeṣẹ́, ayálégbé àti olùgbé abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó ń fariwo ta o. Wọ́n ń ké tantan látàrí àwọn ọmọ gànfẹ́ alọ́kólóhunkígbe tó ń fojoojúmọ́ lùgbòrò pa digunjalè lábúlé Ẹ̀gbá. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ gànfẹ́ ọ̀hún máa ń fojoojúmọ́ dá àwọn ènìyàn lọ́nà láàárọ̀ kùtù hàì tí wọ́n bá ń re ibi iṣẹ́ wọn àti ní alẹ́ nígbà tí wọ́n bá ń padà bọ̀ wálé láti ẹnu iṣẹ́ òòjọ́ wọn. Ọ̀kan lára àwọn olùgbé àdúgbò náà torúkọ rẹ̀ ń jẹ́ Ọlájídé Fọláwẹ̀ sọ fún oníròyìn pé báago 7 alẹ́ bá ti lè lù pẹ́rẹ́, ó ti béwudé lágbègbè abúlé Ẹ̀gbá, lílọ bíbọ̀ ti béwudé po. Fọláwẹ̀ ní Ahmadiyya tó fi dé ilé epo ọjà ló ti béwu dé o ní gbogbo alaalẹ́, torí jíjágbà ní fóònù àti báàgì àwọn obìnrin. Ẹnì kejì tó tún bá oníròyìn sọ̀rọ̀ sọ pé òun ké tantan fún ètò ààbò kí wọ́n jọ̀ọ́, kí àwọn ọlọ́pàá jọ̀ọ́, kí wọ́n bá wọn rí sí ibùdó ìdálẹ́sí eléyìí tó wà ní ilé epo ọjà. Wọ́n ní ibẹ̀ gan ni orísun àwọn ọmọ olè àti àwọn ọmọ gànfẹ́ náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní òun ti gbọ́ o, ìyẹn SP Benjamin Hundeyin. Ó ní òun ti gbọ́, òun ó sì sọ fún àwọn kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó láti lè fi ọlọ́pàá sí àdúgbò náà. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kogi ti bá ọkùnrin kan tí wọ́n ní òun ló pa ọ̀rẹ́ rẹ̀. Kẹ́hìndé Àjàyí ni ẹni tí wọ́n pa, tọ́rẹ́ rẹ̀ sì dá sin sínú ilé rẹ̀ lágbègbè Fẹ́lẹ́lẹ̀ ní ìlú Lọ́kọ́jà nípínlẹ̀ Kogi. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀daràn náà ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ ní ọjọ́ 24 oṣù keje ọdún tí a wà ńbẹ̀ yìí o, tó sì sin ín sílé rẹ̀ ní ìdákọ́ńkọ́. Wọ́n ní ọkùnrin náà fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tan ọ̀rẹ́ rẹ̀ pé kó wá lọ wẹ ọkọ̀ Toyota Sienna rẹ̀ tuntun nẹ́nẹ́ tó ṣẹ̀ṣẹ̀ rà fún òun. Lẹ́yìn èyí, àlọ́ rẹ̀ ni wọ́n rí o, wọn ò rábọ̀. Àwọn ẹbí sì bẹ̀rẹ̀ sí ní wá a, tí wọ́n sì fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Lẹ́yìn tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú un, ó bẹ̀rẹ̀ sí ní kà bí àjẹ́ tó yíwọ́ fún. Lọ́gán ló mú àwọn ọlọ́pàá dé ibi tó sin òkú ọ̀rẹ́ rẹ̀ sí lẹ́yìn tó ti gbé ọkọ̀ Toyota Sienna rẹ̀ pamọ́ tán. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi, SP William Aya, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ pé àwọn ti gbé òkú Àjàyí lọ fún àyẹ̀wò. Ó sì tún ṣèlérí pé gbogbo àwọn tí wọ́n bá dìjọ pàmọ̀pọ̀ gbìmọ̀pọ̀ ṣiṣẹ́ ibi ọ̀hún yóò fi mú kàtà òfin. Ìròyìn eléyìí la fi máa kádìí ẹ̀ ńlẹ̀ o, tó sọ pé ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Èkó ti ju ọkùnrin awakọ̀ kan sí àhámọ́ torí pé ó jalè ẹgbẹ̀lẹ́mùkú owó èyí tó tó mílíọ̀nù 5.5 náírà tó tún lé. Ọmọ ọdún 35, 35 years kan torúkọ rẹ̀ ń jẹ́ Paul Adébáyọ̀ ló ti wà ní àhámọ́ báyìí torí pé ó jí dúkìá kan tówó rẹ̀ tó mílíọ̀nù 5.5 ó lé náírà ó lé díẹ̀ náírà ní Ọmọlé Estate nípínlẹ̀ Èkó. Adébáyọ̀ tí wọ́n mú délé ẹjọ́ májísírèètì tó wà ní Ọgbà ló kojú ẹ̀sùn olè àti dídá omi àlàáfíà rú. Wọ́n ní ẹ̀sùn tó wà lọ́rùn Paul Adébáyọ̀ ní àwọn nǹkan tó jí ní ọjọ́ 15 oṣù kẹfà ọdún yìí ní àdúgbò Ọládìpọ̀ Ṣóyébọ̀, Ọmọlé Estate ní ìlú Ìkẹjà lẹ́kọ̀ọ́. Ilé-ẹjọ́ májísírèètì sọ pé ó jí ẹ̀gbà ọwọ́ tó jẹ́ góòlù méjì, aago góòlù mẹ́ta, ẹ̀gbà ẹsẹ̀ onígóòlù mẹ́ta, góòlù ọrùn mẹ́rin àti òrùka góòlù tí gbogbo owó rẹ̀ sì jẹ́ mílíọ̀nù 5.5 náírà ó tún lé. Adébáyọ̀ Ọmọ́wùnmí ló sì ní gbogbo àwọn dúkìá ọ̀hún. Olùjẹ́jọ́ náà bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn olè náà o. Agbèfọ́ba náà sì ní ìjìyà ń bẹ lábẹ́ òfin ẹ̀ṣẹ̀ náà lórí abala 48 òfin ọ̀daràn tí ìpínlẹ̀ Èkó ṣe lọ́dún 2015. Àmọ́ wọ́n ti sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Mo ní oníyán ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, ọlọ́kà náà ṣeun, gbogbo ẹ̀yin àbùkèlè báwọn dọ́fun tìrín pátápátá lẹ ṣeun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ó jẹ́ pé ẹ ò kí ń fi ìkànnì Yèyé Gbàgede Àṣà ṣeré lóòrèkóòrè lẹ́ ń wò ó, ẹ ṣeun. Lágbára lọ́wọ́ Elédùmarè, ipa ò ní pín yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sórí channel yìí, Yèyé Gbàgede Àṣà TV lórí YouTube, ẹ máa lọ subscribe, ẹ like, ẹ comment, ẹ fi èrò yín ránṣẹ́, nítorí pé èrò yín tẹ́ ẹ fi ránṣẹ́ ó ń ru wá sókè lójoojúmọ́ ni. Ẹ ṣeun, ipa ò ní pín yín o. A ó máa fèyí ṣe lọ lórí ètò Ojúmọ́ Ire níbi tá a ti mú wá fún yín àwọn ìṣẹ̀lẹ̀ gbàǹkangbì èyí tó ń dìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà lójoojúmọ́. Ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, Ipa ò ní pín yín. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pèsè ẹ̀rín àfibí sínú kò ń jẹ àwọn ebi lọ́mọ bó ló ń jẹ́ rí mi tó rojú máa sì fà ìjẹsẹ̀ ẹ lọ́rùn torí tí mo kápá ọ̀kánjú àmì ni o. Àríkẹ́ ọmọ ajó má ní wòran. Mo tún lọ lórí ètò lónìí lágbára Ọlọ́run, mo tún padà bọ̀ lọ́la lágbára lọ́wọ́ Elédùmarè. Ìbàràpá ní mí, ọmọ àfi bàràpìlẹ̀ ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkó agbe dúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o. Agbe ló ń dájà wa. Ó dàbọ̀.